Náà mi, ẹ káàbọ̀. Mo ń gbádùn ẹ̀mí mi lọ́wọ́. Mo ń jayé orí mi.
So wọ́n bá dẹ̀ ń ọ̀ya ẹ̀yẹn má pa wọn. Pick it up. Action.
Mo ń jayé orí mi. Mo ń sọ pé ǹjẹ́ ìjọba ẹ mú apá wọn.
Èmi kọ́, mi ò má pa, mi ò mẹ́sẹ̀ débi tí màá mú orí síbi.
Èwo lè fẹ́ mú sọ́rùn lè fẹ́ mú ni?
Farabalẹ̀, mi ò lórúkọ ẹjọ́ o, torí mo dénú ilé ìlànà ohun tí mo bá ń wájú ẹ̀ ó jọ mí lójú. Mo tún délé ní iná èyí tí mo bá wájú ẹ̀ yìí ó tún ká màmá. Kí ló ṣẹlẹ̀? Ń bó ló ti rí owó tó fi ra ohun tó tó yìí?
Ah, mọ́mí, àwọn èèyàn wọ́n máa ń gbé mi ṣàbàyè. Wọ́n máa ń gbé mi ṣàbàyè nínú ayé yà fún.
Wọ́n gbé ẹ̀tà àbáyé.
Bẹ́ẹ̀ sọ ń wò mẹ́rin. Wọ́n fẹ́ràn mi gan. Yà fún wọ́n máa ń gbé mi ṣàbàyè gidi.
Àwọn wo ló ń gbé ẹ̀tà àbáyé?
Mọ́mí, I want to tell you a story. Ṣé ti ṣe tán? Ṣé ní sùkúù wa? Principal wa, ìyàwó ọ̀tún. Wọ́n sọ fún mi pé bí mo bá lè ṣe àwọn ọmọ fún mi lówó, àwọn ọmọ dá mi sí. Ájọ mo ti ṣéǹjì tí mo ti ń gba máàkì ní sùkúù wa. Ní principal ti fún mi lówó. Gbogbo tí mo jẹ principal wa ni.
Ló fún ẹ lówó.
Àwọn ti prefect ní sùkúù báyìí.
Wọ́n gbọ́jọ́ kúlé ẹ lọ́wọ́ ni. Wọ́n gbé bàlújẹ́ ayé lé ẹ lọ́wọ́ ni.
Kí mo ṣe?
Ó ẹjọ́ kí ni wo bó ti rí tí wọ́n gbádùrú eléyìí síwájú ẹ̀? Owó kí ló ní? Ibi tá à ń gbé òjò báyìí lọ. Wọn ò rí yẹn gbé kán ní pé wọ́n fẹ́ gbé ẹ kú òǹbí. Wọ́n gbọ́ gbé ohun tó tó yìí, wọ́n gbé lé ẹ lórí níwájú. Wọn ò fẹ́ràn ẹ̀, wọ́n fẹ́ pa ẹ nì.
Wọ́n fẹ́ kí n mọ̀ jayé orí mi torí ẹ̀ ni wọ́n ṣe wádà lọ́dọ̀ mi dé ká fún.
Níbi ìyà, nínú ìyà iná ni kò máa jayé orí ẹ̀. Nínú ìṣẹ́ náà ni kò máa jayé orí ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, wo ibi tó bá ti rówó tó fi rà tètè jẹ́wọ́ o.
Mọ́mí.
Èmi ò lè rojọ́ o, tọ́lọ́pàá bá dé tọ́ mú ẹ lọ, tọ́ ló ń lọ wẹ̀wọ̀n, ó ń lọ sòsé ni o. Mi ì ní bojú ẹ̀yìn o.
Ọlọ́run jẹ́ kémi ọ̀sẹ̀ wọn.
Cut.